Portable figbe bọnu, ṣé ó dìgbà tí mo bá kú kí ẹ tóó gbèjà mi ni? Gbajúgbajà olórin tàkasúfèé ní Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ti figbe bọnu ní ilé-ìwòsàn aládàáni kan tó ti ń gba ìtọ́jú lẹ́yìn táwọn kan lọ́ọ́ lù ú mọ́lé rẹ̀ lálùbami, ìyẹn ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá. Igbe tó sì ń pa lórí bẹ́ẹ̀dì tí àwọn dókítà ti ń tọ́jú rẹ̀ ni pé ṣé ó dìgbà tí ẹ̀mí bá bọ́ lọ́rùn òun kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó sọ̀rọ̀ sókè lórí bí àwọn kan ṣe wáá kógun ja òun mọ́lé òun ní ìlú Èkó láìpẹ́ yìí. Ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ni àwọn kan lọ́ọ́ lu Portable mọ́lé rẹ̀. Wọ́n ní ó gbowó ńlá kan lọ́wọ́ àwọn tó sì kọ̀ tí kò wáá kọrin táwọn jọ ní àdéhùn rẹ̀. Ṣùgbọ́n ohun tí ọba orin Zazu Zen sọ ni pé kò sí òótọ́ nínú ẹ̀sùn àwùjẹ gbogbo tí wọ́n kà sóun lẹ́sẹ̀ rárá. Nínú fídíò oníṣẹ́jú díẹ̀ tó gbé sórí ayélujára lọ́jọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ ló ti sọ pé ó ṣe wáá jẹ́ pé àwọn tó ti di olóògbé nìkan làwọn ọmọ ilẹ̀ wa máa ń jà fún nígbà gbogbo. Kò wá sẹ́nikẹ́ni tó lè sọ̀rọ̀ nípa báwọn kan ṣe wáá kógun jà mí nínú ilé mi láìpẹ́ yìí. Wọ́n fẹ́ pa mí, Ọlọ́run Ọba nìkan ni kò fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.